Ẹni mọ Ísírẹ́lì, ó máa ṣe o. Ìwọ tó jẹ́ agbára fún wa. Ìwọ tó jẹ́ ibi ìsádi wa. Olúwa ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Olùgbàlà, yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ. A yìn ọ́ fún àánú ìwọ Ọlọ́run. Jésù, a yìn ọ́ fọwọ́ agbára rẹ, fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. Jésù ó ṣe. Ìwọ tó jẹ́ agbára fún wa. Ìwọ tó jẹ́ ibi ìsádi fún wa. Olùgbàlà, ó máa ṣe. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ṣe. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe fún iṣẹ́ ìyanu rẹ̀, fún iṣẹ́ agbára rẹ̀ lórí ayé wa, fún ọ̀rọ̀ rẹ̀ bàbá. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe yìí. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ti dáwọ́lé lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìyanu tó fi hàn àti ọ̀rọ̀ rẹ̀ tó dájú. Pé Olúwa ṣeun. Mo tó pọ̀ nípa tágbára ó ṣeun. Owó tó ní gbogbo agbára lọ́wọ́ máa ṣe. Ọlọ́run gbé Jésù ga fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run fún ohun tó ń ṣe yìí. Bó o ṣe bàbá, ọba tó lágbára lórí ohun gbogbo, ọba tó lágbára lórí ayé wa. Let's lift our voice and thank him. Let's appreciate him. All the glory back. Ògo padà fún Ọlọ́run yìí fún iṣẹ́ rẹ̀ lórí ayé wa, lórí ayé ọmọ gbogbo. Let's thank him. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Bolúwo ṣe. Jésù ṣe. Jésù ṣe. Onífẹ̀ẹ́ jùlọ ṣe. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ rẹ̀ lórí ayé wa. Let's thank him for the love of God for your life, the love of God for your children, fún ìfẹ́ rẹ̀ lórí ayé wa, fún ìfẹ́ rẹ̀ lórí ayé ọmọ, fún ìfẹ́ rẹ̀ lórí inú lórí ìdáwọ́lé wa gbogbo. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún ohun tí Jésù yìí ṣe yìí. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà yìn ọ́. Jésù ṣeun. Jésù, a gbé ọ ga fún iṣẹ́ rẹ̀. A gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ̀. Jésù ṣe. Jésù, a yìn ọ́ fún iṣẹ́ rẹ̀. Ọlọ́run, a yìn ọ́ fún iṣẹ́ agbára rẹ̀, fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa sí. Olùgbàlà ó ṣé. Father, we thank you. Father, we exalt you. Father, we magnify you. Olúwa, dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ gbogbo. Olúwa, yìn ọ́ fún iṣẹ́ ìyanu Ọlọ́run lórí ayé wa. Jésù mà ṣe o. Jésù ṣé. Jésù ṣé. Olùgbàlà mà ṣe. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́ lórí ayé ọmọ gbogbo. Ẹni ọmọ Ísírẹ́lì mà ṣe o. Ẹni ọmọ Ísírẹ́lì, a yìn ọ́. Let's thank him. Let's exalt him. Let's magnify him. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu Ọlọ́run lórí ayé wa. Olúwa ṣeun, Jésù ṣeun. Ọba tó pọ̀ nípa tágbára. Jésù ṣeun. O ṣé, o ṣé, o ṣé o. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Màá fi, màá fi, màá fi fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Gbogbo owó kò gbòbí bóyá ń bá fún sẹ́. Màá fi fún Jésù tó gbà mí là. Màá fi f'Olódùmarè o, kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Gbogbo owó kò gbòbí bóyá ń bá fún.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́ yìí. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó ṣàánú fún wa. Bàbá mímọ́, Ọlọ́run tó pọ̀ nípa àtàgbà, Ọlọ́run a yìn ọ́. Jésù ṣe fún iṣẹ́ ìyanu rẹ̀. Jésù ṣe o. Jésù ṣe o. Ọlọ́run, a yìn ọ́ fún ààbò rẹ lórí ayé wa. Let's begin to thank him for what he has done for us. Ẹ ká dúpẹ́ fún orí orí gbogbo. Olùgbàlà, ó ṣé o. Ó ṣé o, Olúwa. Ó ṣé Olúwa. Àánú rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o, Bàbá. Ó ṣé Olúwa. Ó ṣé Olúwa. Àánú rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o, Bàbá. Ọwọ́ rẹ̀ dà. Ijó rẹ̀ dà. Abániṣe òde ọ̀run, bàbá mi. Ó ṣé Olúwa, ó ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ṣé o, Bàbá, ó ṣé Olúwa, ó ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o, Bàbá, ìfẹ́ rẹ̀ sáyé mi ò pọ̀. Mo dúpẹ́ o, Olódùmarè sẹ́, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o, Bàbá, ìfẹ́ rẹ̀ sáyé mi ò pọ̀. Mo gbé ọ̀gá Olódùmarè, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o, Bàbá. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Abániṣe òde ọ̀run, bàbá mi. Jésù, Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ńlá. Ó yá, fọpẹ́ fún bàbá mi àgbà. Jésù, ó mà ṣe é. Ó yá, ó ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o, bàbá. Ó yá, ó ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o, bàbá. Ó ṣé, ó ṣé Olódùmarè fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o. Ó yá, dúpẹ́, ó ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o, bàbá. N ó yìn ọ́ o, bàbá. N ó yìn ọ́ o, bàbá. Lórí ọmọ o, lórí aya, lórí ilé. A ó yìn ọ́ o, bàbá. A ó yìn ọ́ o, bàbá. Arúgbó ìgbàanì, a ó yìn ọ́ o, bàbá. Ní gbogbo ọ̀nà lórí ayé wa. A ó yìn ọ́ o, bàbá. Lórí iṣẹ́, o ṣé bàbá. A ó yìn ọ́ o, bàbá. Óyá, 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 óyá. A ó yìn ọ́ o fóore tó ṣe nínú ayé wa sẹ́. A ó yìn ọ́ o ní gbogbo ọ̀nà tó dúró tì ọ́. A ó yìn ọ́ o, bàbá, ní gbogbo ọ̀nà tó ń bá wa ṣe. A ó yìn ọ́ o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Let's return all the glory back to him. Torí pé Ọlọ́run ló ní gbogbo ọpẹ́ yìí, òun ló ní gbogbo ìyìn yìí, gbogbo ògo yìí jẹ́ tiẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe o. Olúwa ṣeun fún ohun tó ń ṣe inú ayé mi. Olúwa ṣeun ibi tó bá ayé mi dé. Olúwa sì ṣe níbi tó mú ayé mi lọ. Let's return the glory back to the Lord for what the Lord is doing in our life àti ohun tí ó ṣe inú ayé wa ní àárọ̀ yìí tàbí ní àṣálẹ́ yìí. Olúwa mà ṣeun fún ohun tó ṣe inú ayé mi, fún ètò ńlá tó ní fún mi, Ìtàn tó fún mi ní ìgbẹ̀yìn tó dára. Let's lift our voice and give that praise to him. Ọba tó pọ̀ nípa àtàgbára, Olúwa máa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká sọ fún Ọlọ́run tábàdé bí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, Olúwa dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ń jẹ́ kádùá mi gbà. Just begin to ask the Lord, that Lord Jehovah God, to forgive us all our sin. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kádùá mi gbà, ẹ ká sọ fún Jésù. Olúwa dáríjì, Olúwa dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ń jẹ́ kí n gbóhùn rẹ. Kàdóṣù kátàyàbà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó farahàn lórí ayé mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó mú ìṣẹ́gun wá fún mi lónìí. Ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa dárí àṣídè mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood wash away my sin. Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood wash away my sin. Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let your blood wash away my sin. Ẹ pe orúkọ Jésù dáadáa. Làkàtólì máa ṣíkíyàbá. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ wa rẹ́. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè. Olúwa Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ wa rẹ́. Let your blood wash away every sin. Ẹ ká sọ fún Ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ò jẹ́ kí n gbóhùn Ọlọ́run, èyí tí ò jẹ́ kí n rí agbára ìwọ Jésù lónìí. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè. Makatalima kó ṣàkàyàbá. Ẹ ká sọ fún Jésù. Ẹ̀jẹ̀ Jésù ó yẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let's lift our voice to him. Ẹ̀jẹ̀ Jésù, gbogbo àṣírí mi gbogbo èyí tí ò jẹ́ kí n rí orúkọ rẹ̀, èyí tí ò jẹ́ kí n rí ìyanu ìwọ Ọlọ́run lórí ayé mi sẹ́. Ẹ ká sọ fún Jésù. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wash away my sin. Wash away my iniquity. Wash away my trespasses. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ó yá ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa dárí àṣírí mi jì mí. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá èyí tí ò jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ nínú ayé mi. Ẹ sọ fún Ọlọ́run. Kàdóte káraba sí ti àbá. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá èyí tí ò jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ nínú ayé mi. Ẹ ká sọ fún Jésù. Olúwa dáríjì. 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 Gbogbo àṣírí mi. Every sin that will not allow the grace of God to manifest. Èyí tí ò jẹ́ kí agbára Ọlọ́run kó farahàn. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá tí ò jẹ́ kí n gbóhùn rẹ ní àárọ̀ yìí. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa dáríjì. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Jẹ́ n ráàánú gbà. Olúwa jẹ́ ráàánú gbà. Ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa jẹ́ ká ráàánú rẹ gbà. Let us receive your mercy. Olúwa ṣàánú fún wa láàárọ̀ yìí, bàbá. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí, bàbá. Olúwa ṣàánú fún ayé mi yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa bí tẹ́ wà pé kí àánú Ọlọ́run kó dájú láàárọ̀ yìí. Olúwa fi àánú rẹ bí ayé mi wò. Olúwa fi àánú rẹ bí ọ̀nà mi wò. Somebody lift your voice and talk to God. Pé kí àánú Ọlọ́run pé kó fọhùn ní àárọ̀ yìí. Pé kí àánú Ọlọ́run kó fọhùn jáde. Olúwa fọhùn àánú rẹ jáde sórí ọ̀rọ̀ mi. Somebody pray. Kí èèyàn kan kó gbàdúrà. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa jẹ́ ráàánú rẹ gbà. Olúwa jẹ́ ráàánú rẹ gbà. Olúwa ṣàánú ayé mi láàárọ̀ yìí, bàbá. Orúkọ Jésù yẹn. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi gbogbo. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé mi. Somebody pray that prayer. Èèyàn kan gbàdúrà yẹn pé kí àánú Ọlọ́run kó dájú, pé kí àánú Ọlọ́run kó fọhùn ní ọ̀nà wa sẹ́. Àánú kó dájú lórí iṣẹ́ mi lónìí. Àánú kó dájú lórí ẹ̀bẹ̀ mi. Somebody pray. Olúwa ṣàánú fún mi nínú àdúrà yìí. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa ṣàánú fún mi. Jẹ́ ráàánú rẹ gbà. Let me receive your mercy. Somebody pray that prayer. Èèyàn kan gbàdúrà yẹn. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà Lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Nínú eléyìí ni kò ṣe àdúrà ọ̀la o. Kò ń ṣe àdúrà tí ó ṣẹlẹ̀ láàárọ̀. Àdúrà àárọ̀ yìí léyìí ni. Olúwa bàbá, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí. Óyá óyá, Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Ọwọ́ rẹ dà? Olúwa, dákun o, ṣe fún wa nínú àdúrà yìí. Ṣàánú fún ayé wa ni, ṣàánú fún ọmọ, ṣàánú fún ọkọ, ṣàánú lórí iṣẹ́, ṣàánú lórí ẹbí. Ọlọ́run o, Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa bàbá mi o, dákun o, alágbára, ṣe fún mi o nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Kò gbúdọ̀ bàjẹ́, kò gbúdọ̀. Ọlọ́run kó dìde nítorí ọ̀rọ̀ ayé wa o. Kó nawọ́ agbára o, ọwọ́ ìyanu, ọwọ́ ìbùkún, ọwọ́ ògo, ọwọ́ ìmúṣẹ ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo ọ̀nà níṣẹ́. Olúwa, dákun o, bàbá, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa o, dákun o, bàbá, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Ó yá, n rí tèmi ṣe lórí ọmọ sá, àdúrà kó gbà, jẹ́ n rí tèmi ṣe. Ọlọ́run mi, sọ fún sẹ́, jẹ́ lórí bísínẹ́sì yẹn ní Olódùmarè bàbá mi o, ó yá, ayé rẹ ò gbúdọ̀ gbẹ̀yìn. Ó jẹun, ó náwó òkú kò délé sẹ́, jẹun rí tèmi ṣe. Ó yá ó yá, lórí ẹbí gbogbo, jẹun rí tèmi ṣe. Lórí ọ̀rọ̀ mi, lórí ayé wa o, ó yá ó yá, jẹ́ àárí. Olúwa Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹun rí tèmi ṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ mi lónìí, lẹ́ni ni yanjú ọ̀rọ̀ ayé mi. Adéyanjú òde ọ̀run, ọba tó máa yanjú ohun gbogbo, yanjú ọ̀rọ̀ mi sẹ́ẹ̀. Kò sí ohun tí Ọlọ́run ò lè yanjú. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ tí mò ń bẹ ọ sọ yẹn o. Olúwa, bá mi yanjú ọ̀rọ̀ ayé ọmọ mi yìí. Gbogbo alágbára tó fẹ́ fẹ́ ọmọ dààmú ayé rẹ sẹ́, gbogbo tó fẹ́ fẹ́ ohun ìní rẹ pọ́n ọ lójú, ẹ sọ fún Jésù. Olúwa, nínú àdúrà àárọ̀ yìí, jẹ́ rí tèmi mú. Ẹ dá ẹ̀tọ́ mi padà fún mi. Ìkólọ mi kó padà wá ní orúkọ Jésù. Ó dá kí ọwọ́ yín kó ba ire inú ayé yìí o. Ọmọlọ́run lanu gbàdúrà. Olúwa, láàárọ̀ yìí, mo fẹ́ rí tèmi ṣe. Èmi náà fẹ́ rí tèmi mú. Èmi náà fẹ́ rí tèmi ṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ rí tèmi ṣe láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí rí tèmi ṣe láàárọ̀ yìí. Olúwa, jẹ́ kí rí tèmi ṣe inú àdúrà yìí. Ọwọ́ mi kó ba ire ayọ̀ mi. Ọmọlọ́run lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù yẹn ni. Kàdó kanana masanti abo. Ọmọlọ́run lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, jẹ́ rí tèmi ṣe láàárọ̀ yìí. Olúwa, jẹ́ kí rí tèmi ṣe lónìí. Ẹ jẹ́ kí rí tèmi ṣe. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Màkàdókò parusata kàdàkùntò róbàkàtẹ. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ rí tèmi ṣe. Ó dán kí ọwọ́ yín kó ba ire ayé yín ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, jẹ́ kí rí tèmi ṣe nínú àdúrà yìí ni. Olúwa, jẹ́ kí rí tèmi ṣe. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Ọlọ́run lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù sẹ́.
Nínú àdúrà bàbá, ẹ jẹ́ rí tèmi ṣe. Ẹ jẹ́ kí ọwọ́ mi ba ire ayọ̀ mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, ẹ jẹ́ kí ọkàn mi balẹ̀. Ẹ jẹ́ kí ire ayé mi kó tọ̀ mí wá. Ọlọ́run lanu gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa Ọlọ́run alààyè, nínú àdúrà yìí, Olúwa, jẹ́ rí tèmi ṣe. Nínú àdúrà yìí, Olúwa, jẹ́ rí tèmi ṣe. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, Olúwa, nínú àdúrà yìí, ní orúkọ Jésù, ẹ jẹ́ rí tèmi ṣe. Ẹ sọ fún Jésù, màkàtólè màkó prada. Ẹ sọ fún Ọlọ́run alààyè, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ orúkọ Jésù, níbi tí ayé dá ayé mi gúnlẹ̀ sí, Olúwa, gbé mi dìde kúrò ńbẹ̀. Ó ní arákùnrin yẹn, 38 years ayé ló fi wà lójú kan o. 38 years ló fi dó sójú kan. Ẹ sọ fún Jésù bí tẹ wà sẹ́ tẹ́lẹ̀ lọ, ibi tí ayé dá mi gúnlẹ̀ sí, ibi tí ìgbà àti àkókò fi mí sí ẹ o, Olúwa, fà mí kúrò ńbẹ̀. Ibi tí ogun ilé dá mi gúnlẹ̀ sí, ní orúkọ Jésù, Ọlọ́run, mú mi jáde nínú ipò tí mo wà yìí. Olúwa, jẹ́ ń jáde. Olúwa, jẹ́ ń jáde. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló kú sínú ipò yẹn o. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò rí tiẹ̀ mú jáde ńbẹ̀. Tiwa ò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ó dá ká jáde. A gbúdọ̀ kú sóko ẹrú, a gbúdọ̀ kú sóko ìyà. Ní orúkọ Jésù, ó yá, mú mi jáde nínú ipò yìí. Olúwa, mú mi jáde. Arákùnrin 38 years ní láyé fi dagúnlẹ̀. Àgbà tí Ọlọ́run mú pàdé, ó ní, "Rise up, take thy bed and begin to walk." And Bible says immediately he was made whole and took his bed and walked on the same day, which was on Sabbath day. Ẹ pe orúkọ Jésù, ibi tí ayé dá mi gúnlẹ̀ sí, ibi tí ayé fi mí sí, ibi tí ayé ń tọkọ ìkọkàn tọkàn, ibi tí ogun lé kọ ìpín rẹ mọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ ń jáde, jẹ́ ń jáde. Let me come out of it. Mo fẹ́ jáde ní ipò eléyìí o. Ìwọ ló mọ ibi tó wà. Ẹ̀yin lẹ mọ ibi tẹ́ wà sẹ́. Ẹ mọ ní ipò tẹ́ wà yẹn. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, mo fẹ́ kúrò nípò àìní yìí, ní ipò àrọ́mọbí. Ẹ pe orúkọ Jésù. Làkàtò lè máa kó parusàtẹ. Sọ fún Ọlọ́run alààyè, Olúwa, jẹ́ ń jáde. Olúwa, jẹ́ ń jáde. Agbára àjíǹde, fà mí jáde. Agbára àjíǹde, fà mí jáde. Agbára àjíǹde, fà mí jáde. Ìwọ tó mú Lásàrù jáde kúrò nínú ipò ìkú, ní orúkọ Jésù, màkàtó lè màkàtà. Ọlọ́run fẹ́ kí ayé wa náà kó ní ẹ̀rí yẹn náà. Ọlọ́run fẹ́ kí ayé tiwa náà kó ní ẹ̀rí o. Màkàílì màsídàbà. Ẹ pe orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, all the story in the scripture, in the word of God, is to pump us up, also for us to receive our own. Like báwo ṣe máa sọ, ìtàn Bíbélì yóò jẹ́ ipasẹ̀, is it way or that will lift us up, yóò sọ wá jí, yóò mú wa pòǹgbẹ báwa náà lè rí tiwa gbà. Ọ̀pọ̀lọpọ̀ wàá sọ fẹ́lẹ́ pé Mósè, Ọlọ́run là òkun pupa. Are you there? O ò sí ń bẹ̀ náà. Má jẹ́ kó wọ́n fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ náà gbọ́ Mósè. There's many people, critics like that. Láfojú afọ́jú, ẹ má máa sọ̀rọ̀ báyìí náà, ajú afọ́jú o. Ṣùgbọ́n ń gbà tó pé ẹni tó lajú afọ́jú yẹn náà, ó náà ṣe inú ayé mi náà bẹ́ẹ̀. Nǹkan bẹ́ẹ̀ náà ti ṣẹlẹ̀ sí mi náà. Ọ̀nà mi ń là nígbà tí mo ké pè é. Bí Ọlọ́run fẹ́ kí ó fẹ́ kí kinní yẹn kó lead us to that we can get our own. Kò fẹ́ ká dúró lórí yẹn nìkan, on the scripture of Bartimaeus or the scripture of Anna alone. God don't want you just to have the story of Anna. He want you to have your own story. Ó yẹ kó wá di ìtàn tiwa. Ó fẹ́ káwa náà ní ìtàn tiwa. That's what they call the experiencing God. Láti ní ọ like ibi táwa gbọ́n pé yes, ìwọ náà ní èmi náà. Kò yẹ pé ọ̀rọ̀ Bíbélì kò yẹ Allah nìkan. Èmi náà báyìí, mo gbọ́ Ọlọ́run gbọ́ fún ọmọ, ó sì fún mi. Ẹ ò so ìtàn yẹn á lè dùn. Ọ̀rọ̀ àti sọ nípa Olúwa yẹn fún ẹni yẹn á lè múlẹ̀ dáadáa, torí pé Ọlọ́run náà ó ṣe inú ayé rẹ, ó ṣe inú ayé mi náà. Ẹ pe orúkọ Jésù. Àníbi tí ayé dá mi gúnlẹ̀ sí, ẹ mú mi jáde. Ẹ jẹ́ kí ìyanu ayé mi ṣẹlẹ̀ nínú ipò tí mo wà yìí. Nǹkan kan, that one thing that you cannot deny yourself. Ẹni tó mọ̀ pé òun tó lówó, ẹni tó mọ̀ pé òun ò lówó lọ́wọ́, ó mọ̀ pé kò sí tátàfọ̀ yanyan, kò sí nǹkan kan bì kankan. Ẹ pe orúkọ Jésù. Ẹni tó mọ̀ pé òun ò níṣẹ́ lọ́wọ́.
Kò sọ̀rọ̀ ẹ̀tàn bẹ́ẹ̀. Ó mọ̀ pé òun ò níṣẹ́ lọ́wọ́. Ẹni tí ò bímọ, ó mọ̀ pé òun ò tí ì bímọ. Ẹni tó níwèé ìgbélùú tó ń sọ, ó lè máa sọ, ṣùgbọ́n mọ̀ ní ọkàn rẹ̀ pé ah, nǹkan kan ń ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Àníbi tí ayé dá ògo mi gúnlẹ̀ sí, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ mú mi jáde, bàbá. Ó yá, ẹ pe orúkọ Jésù. Mo kò takato kótó yaba. Ẹ gbàdúrà níbi tí ayé dá mi gúnlẹ̀ sí, ní orúkọ Jésù. Olúwa, mú mi jáde. Olúwa, mú mi jáde nínú ipò àìní yìí, nínú ipò àbíọmọ yìí, nípò àìníṣẹ́ yìí. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, yá. Làkàtólì màkó prodakata. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa Ọlọ́run alààyè, ní orúkọ Jésù. Màkàtó tótólikata la prendo túkẹtẹlẹbọ. Ẹ sọ fún Ọlọ́run alààyè níbi tí ogun lé dá mi gúnlẹ̀ sí o, ní orúkọ Jésù. Níbi tí ọ̀tá ti dènà ògo ayé mi, ẹ pe orúkọ Jésù. Ẹ mú mi jáde. Ẹ fọwọ́ agbára mú mi jáde. Ẹ fọwọ́ agbára fáyé àwọn èèyàn jáde ní orúkọ Jésù. Ó dá kí ogun ilé yẹn kó ṣẹ́ o. Ó dá kí ogun àmúbọ̀ yẹn kó ṣẹ́ o. Ó dá kí ogun àìsàn yẹn kó ṣẹ́ o ní orúkọ Jésù. Gbogbo alágbára tó ní ìyanu ò ní ṣẹlẹ̀ sẹ́ ní orúkọ Jésù. Gbogbo alágbára tó làdúrà yóò ní gbà, ó dá kí ogun tó ní àdúrà ò ní gbà kó ṣẹ́ ní orúkọ Jésù. Níbi tí ogun lé dá mi gúnlẹ̀ sí, ní orúkọ Jésù, àìsàn náà àgọ́ ara ni, ó yá, mú mi jáde, bàbá. Mú mi jáde, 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 mú mi jáde. Ẹ mú ayé wa jáde, ẹ mú ayé ọmọ jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fi àdúrà ẹ̀rọ ọmọnìkejì lọ́wọ́ by sending it. Fi ẹ̀rọ ọmọnìkejì ẹ lọ́wọ́. Sòkè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o, bínú mi bá dùn, màráyé láti sìn ọ̀sẹ̀. Sọ̀bánú jáde wọ̀ mí o bá óyá óyá. Sọ̀bánú jáde wọ̀ mí o bàbá. Sọ̀bánú jáde wọ̀ mí o bàbá. Sókè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o, bínú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ́bànújẹ́ dé wọ̀ mí o bàbá. Tó bá ṣàṣeyọrí, wá sí Ọlọ́run nínú ìrọ̀rùn. Àìlówó lọ́wọ́ kò dá níwájú Olúwa o, dánú ayé. Àìníṣẹ́ kò ṣe ohun tó dáa. Àìrọ́mọbí kò ń ṣe ohun tó dáa o. Àìsàn nú àgọ́ ara kò ṣe ohun tó dáa o, bàbá mi o. Óyá óyá, bínú mi bá dùn, aráyé láti sìn ọ̀sẹ̀. Sọ́bànújẹ́ dé wọ̀ mí o bàbá. Óyá óyá o. Sọ̀bànújẹ́ dé wọ̀ mí o bàbá. Sọ̀bànújẹ́ dé wọ̀ mí o bàbá. Sòkè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o, bínú mi bá dùn, aráyé láti sìn ọ̀sẹ̀. Sọ́bànújẹ́ dé wọ̀ mí o bàbá. Kó dé wọ̀ lórí ọmọ, kó lórí aya, kó dé wọ̀ lórí iṣẹ́ rẹ ni, kó dé wọ̀ ní gbogbo ọ̀nà rẹ láyé, kó jìnnà sí ọ̀nà gbogbo lórúkọ Jésù. Ayọ̀ kó wọlé wá, kí ìbànújẹ́ kó jáde. Ògo Olúwa kó farahàn lára rẹ ni. Ó ní dìde, ògo rẹ dé, ìmọ́lẹ̀ Olúwa yóò tàn fún ayé rẹ ni. Bàbá, bínú mi bá dùn, máráyé láti sìn ọ̀sẹ̀. Sọ̀bànújẹ́ dé wọ̀ mí o bá. Óyá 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 o. Sọ̀bànújẹ́ dé wọ̀ mí o bàbá. Sọ̀bànújẹ́ dé wọ̀ mí o bàbá. Sókè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o, inú bá dùn, aráyé láti sìn ọ́. Sọ̀bànújẹ́ dé.
Ìgbà míì, sometimes we like to give God condition. Tó bá ṣe lè wá fi màtó bóyá Ọlọ́run ó dá ó ṣe kò ṣe, we have to just love him. He's bigger than us. Ó jù wá lọ. Ṣùgbọ́n ohun tó kàn máa ṣe ni pé tí nǹkan bá rọrùn fún èèyàn, ẹni tó lówó lọ́wọ́, if you have the money, tàbí ẹni tó níṣẹ́, á lè sin Ọlọ́run dáadáa. Mo ti rẹ́ni tó pé àmì ń lọ church, kí ló dé? Torí mi ìráṣọ tí màá wọ̀. Nǹkan kan dàdú lóòótọ́ bí ó ti lọ lọ́wọ́ ti lọ, àwọn èèyàn sì ẹ̀rá ní ẹ̀rá aṣọ kan tó ń wọ̀ sọ́rùn káàkiri ní ojú ìgbà tó wá kọ́ fojú nà mọ́lẹ̀ nà mọ́lẹ̀ àbóhùn ò lọ́mọ. So for them people to show love for the person, ojú náà fi lè lọ ẹ o, tàbí kankan ń ṣẹlẹ̀ nínú ayé èèyàn. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run bá mú ṣùgbọ́n yẹn kúrò, ah, ọkàn yẹn á balẹ̀, èèyàn náà lè lẹ́nu ọ̀rọ̀ láàárín ọ̀rẹ́. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà. Ìbànújẹ́ yìí kò di èèwọ̀ nínú ayé mi sẹ́. Olúwa, múnú mi dùn, jẹ́ kí ayọ̀ mi kún lórí ìbéèrè mi. Jẹ́ ní ohun tẹ́ ń béèrè fún, jẹ́ ní ohun tẹ́ ń gbàdúrà fún. You have that very thing that you are praying upon. Jẹ́ ní ìbéèrè níwájú Ọlọ́run. Olúwa, sọ ìbànújẹ́ di èèwọ̀ mi lórí àdúrà yìí, lórí àdúrà mi. Ayọ̀ mi jókùn. Ẹ pe orúkọ Jésù. Ayọ̀ mi jókùn, ayọ̀ mi jókùn. Makato tólikata. Ayọ̀ mi jókùn. Ẹ pe orúkọ Jésù. Ayọ̀ ayé àwọn ọmọ mi jókùn ní orúkọ Jésù. Olúwa, sọ ìbànújẹ́ di èèwọ̀ nú ayé mi. Ọba tó pọ̀ ní pàtàgbára, Olúwa, sọ ìbànújẹ́ di èèwọ̀ nú ayé mi. Andayaba katayaba matoko rabagaba masuko tolikayaba makotoli makatelebo makatele mokayaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ ìbànújẹ́ di èèwọ̀ nú ayé mi. Ayọ̀ mi jókùn. Matoko katayabo rapatele makasatayabo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ ìbànújẹ́ di èèwọ̀ nú ayé mi. Ayọ̀ mi jókùn. Lakato yagaba latatekaba meshiketelebo. Mọ́nà lanu kó gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Jésù, ayọ̀ mi jókùn, ayọ̀ ayé wa jókùn. Làkètò lè kó ṣòtò yaba. Ẹ sọ fún Ọlọ́run, ayọ̀ wa jókùn. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ayọ̀ wa kúnnú àdúrà yìí, jẹ́ kí ayọ̀ àwọn èèyàn yìí kún. Bàbá, Olúwa, mú ayọ̀ wa kún lónìí. Olúwa, mú ayọ̀ wa kún lónìí. Let your joy be full in the name of Jesus. Let the joy of your God occupy their life. Ẹ pe orúkọ Jésù. Makatoli makatayaba lakerabako senteyabo latekele mokoteyabo. Ẹ pe orúkọ Jésù. Ayọ̀ wa jó kún. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Matikelebo masiketelebo lakatelebo maketelebo kateyaba maketelebo rapatoli masikebo matiketele prede lasiketelebo. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Làkètò robokotayaba. Ẹ pe orúkọ Jésù. Ayọ̀ mi jó kún lórí ọmọ. Ọlọ́run lànà gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, múnú mi dùn lórí iṣẹ́ mi sẹ́. Ayọ̀ mi jó kún. Let my joy be full lórí àgọ́ ara yẹn, lórí report yẹn ni, lórí ìgbésẹ̀ yẹn, lórí ìdáwọ́lé yẹn, lórí ọmọ yẹn sẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, múnú mi dùn, ayọ̀ mi jó kún. Ẹ já gbàdúrà. Ẹ pe Jésù dáadáa mi tẹ́ wà. Olúwa, múnú mi dùn. Olúwa, jẹ́ kí ayọ̀ mi kún. Olúwa, múnú ayọ̀ àwọn èèyàn yìí dùn ní orúkọ Jésù. Ayọ̀ yín jó kún. Kólúwa kó múnú yín dùn. Let God give you that joy. Ayọ̀ tẹ́ ń gbàdúrà fún, ayọ̀ tẹ́ ń béèrè fún ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Ayọ̀ tẹ́ ń sọ níwájú Olúwa, kólúwa kó múnú yín dùn. Ayọ̀ yín jó kún. Lakato yaba. Let your joy be full. Mo ní kí Olúwa Ọlọ́run alààyè kó múnú yín dùn, kí Olúwa kó mú ayọ̀ yín kún nínú àdúrà yìí. In this prayer, in this prayer, nínú àdúrà yìí, Olúwa, múnú àwọn èèyàn yìí dùn ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ayọ̀ àwọn èèyàn yìí kún. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run alààyè Kó múnú yín dùn. Pé kí Ọlọ́run alààyè kó mú ayọ̀ yín kún. Pé kí Ọlọ́run alààyè kó múnú yín dùn. Pé kí Ọlọ́run alààyè kó mú ayọ̀ yín kún. Gbogbo tó ń di ayọ̀ lọ́wọ́ ní orúkọ Jésù, gbogbo tó ń ja ayé ẹni lólè ayọ̀ yẹn ní orúkọ Jésù, gbogbo agbára tí ń bínú ayọ̀ yẹn, gbogbo ọkọ́wọ́ tí ò fẹ́ kó ṣẹlẹ̀, àkàtàyàbàgàbà, ní orúkọ Jésù, ọ̀run kó parẹ́ lónìí, ọ̀run kó parẹ́ lónìí. Olúwa bá agbára náà wí ní orúkọ Jésù. Ète náà kó bàjẹ́. Gbogbo tí ò fẹ́ kí ayọ̀ kún lórí ọmọ, gbogbo tí ò fẹ́ kí ẹ láyọ̀ lórí iṣẹ́, gbogbo tí ò fẹ́ kí ẹ láyọ̀ yẹn ní orúkọ Jésù, Olúwa bá wí o, Olúwa bá wí o, Olúwa bá wí o, Olúwa bá wí o, Olúwa bá wí. Gbogbo agbára kágbára, gbogbo ìmọ̀kímọ̀ èyí tí ò fẹ́ kí ayọ̀ yẹn kún ní orúkọ Jésù, gbogbo tó fẹ́ kí ìṣe rẹ ṣojú rẹ, ó yẹ gbàdúrà. Olúwa bá ìgbára yìí, Olúwa bá ìmọ̀ yìí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ Jésù. Olúwa jẹ́ kí agbára náà wọlẹ̀ níwájú ìwọ Ọlọ́run láàárọ̀ yìí tàbí ní àṣálẹ́ yìí. Gbogbo agbára tí ń jà mí lólè ayọ̀ mi, kò gbúdọ̀ lé tó bẹ́ẹ̀, kò gbúdọ̀ lé tó bẹ́ẹ̀, kò gbúdọ̀ lé tó bẹ́ẹ̀. Gbogbo agbára tí ń jà mí lólè ayọ̀ mi, that is robbing me of my joy, agbára náà kò wọlẹ̀. Gbogbo agbára tí ń dá ayọ̀ yẹn dúró, tí ò fẹ́ kí ayọ̀ yẹn ṣẹlẹ̀ ní ayé wa, gbogbo agbára tí ń jà wá lólè ayọ̀, tí ń jà wá lólè ayọ̀ yẹn, agbára náà kò wọlẹ̀ lónìí. Gbogbo agbára tí ń jí ayọ̀, tó ń jí oore gbé mọ́ wa lọ́wọ́, gbogbo agbára tí ń fẹ́re dànù, ajínigbé, asọ̀rẹ́dòfo, abarijẹ́ tí ń bẹnu ayé ẹni, tí ò fẹ́ kí ayọ̀ yẹn kún, èyí tí ò fẹ́ ká débi tá a fẹ́ dé yẹn, èyí tí ò fẹ́ ká ní ohun tí ẹ ká ní yẹn, that don't want to allow you to have things that you're supposed to have, to be where you're supposed to be. Gbogbo agbára ajá ayé ẹni lólè, gbogbo agbára jí ìtajà ìpín ẹni lólè, agbára náà kò di asán. Ó yẹ ọmọ náà, ẹ lanu, ẹ gbàdúrà. Orúkọ Jésù, ìwọ agbára tí ń ja ìpín mi lólè, èyí tí ń ja ayé mi lólè ohun rere, that is robbing me, èyí tí ń jà mí lólè ìyanu mi yìí, èyí tí ń fa ẹ̀rí mi sẹ́yìn, that is robbing me of my testimony. Ẹ pe orúkọ Jésù. Ìwọ agbára náà ní orúkọ Jésù Násárẹ́tì, wọlẹ̀, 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 wọlẹ̀. Gbogbo agbára náà kó wọlẹ̀, gbogbo agbára náà kó wọlẹ̀, gbogbo ipá náà kó wọlẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ohun náà, gbogbo ète náà, àbá náà, ìmọ̀ náà, òye náà, ẹ pe orúkọ Jésù, kó wọlẹ̀, kó wọlẹ̀, kó wọlẹ̀, kó wọlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára jani lólè, gbogbo agbára ja iṣẹ́ ẹni lólè, gbogbo agbára ja ayé ọmọ ẹni lólè, èyí tí ò fẹ́ kí ògo Ọlọ́run bú jáde, ẹ sọ fún Ọlọ́run alààyè. Agbára tí ń dí ògo yìí lọ́wọ́, agbára tí ń dí ìyanu mi lọ́wọ́, agbára tó ló ti o pé ìrànlọ́wọ́ yẹn ò ní farahàn, agbára náà níwájú Olúwa ní àárọ̀ yìí tàbí ní àṣálẹ́ yìí, agbára náà kó tẹríba. Olúwa bá ọ wí, agbára náà tẹríba. Ìwọ ọ̀nà là. Olúwa bá ìwọ agbára wí. Agbára mú ayé ẹni ṣẹrú, agbára fi ayé ẹni jìyà, gbogbo ogun tó fẹ́ fa ayé ẹni ṣẹ̀sín, ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Káìlì mà káìlì mà ṣáìdà kò ní ma ó ń bá rúta díẹ̀. Agbára náà kó di asán, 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 agbára náà kó di asán. Gbogbo ìmọ̀ náà kó bàjẹ́, ìmọ̀ ajá ayé ẹni lógun ní orúkọ Jésù. Gbogbo tó ń di ìyanu mi lọ́wọ́, gbogbo tó ń di ògo mi lọ́wọ́, gbogbo tó ń di ẹwà mi lọ́wọ́, ó yẹ gbàdúrà, sọ fún Ọlọ́run. Olúwa tẹ̀lé agbára náà báwo níwájú Olúwa lónìí, ogun yẹn kó ṣẹ́. Ẹ gbàdúrà níwájú Olúwa lónìí láàárọ̀ yìí. Ìwọ ogun ìṣẹ́, ìwọ ogun àìrọ́mọbí yìí níwájú Olúwa lónìí, ìwọ ogun àìsàn yìí ní orúkọ Jésù, àìlèdìde yẹn fún rere, nànánà àìlègbó ńlá ṣe yẹn wò ní orúkọ Jésù. Ìwọ ogun inú ayé mi níwájú Olúwa lónìí, ogun ìkó ṣẹ́ níwájú Olúwa lónìí. Bàbá, jẹ́ kó ogun ayé àwọn èèyàn yìí kó ṣẹ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè níwájú Olúwa lónìí. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ogun ìwọlẹ̀ ní orúkọ Jésù. Ìwọ ogun afáyé ẹni ṣẹ̀sín, afáyé ẹni jìyà ní orúkọ Jésù. Ìwọ ogun adójútì ayé ẹni, àmọ̀ ìgànṣẹ́ ayé ẹni, ó yá, ó yá, ó yá, ó yá. Màmá, gbàdúrà orúkọ Jésù.
Ìwọ ogun tí ò fẹ́ kó oníwèé ìgbélú, ìwọ ogun tí ò fẹ́ kó orílẹ̀ ọkọ gbé, ní orúkọ Jésù, èyí tí ò fẹ́ kí ọkàn balẹ̀, ìwọ ogun afáyé ẹni ṣẹ̀sín, afáyé ẹni jìyà, ó yá, ó yá, ó yá, ó yá, níwájú Olúwa lónìí láàárọ̀ yìí, ìwọ ogun yìí, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀ ní orúkọ Jésù. Ìwọ ilẹ̀, ó yá, mì mọ́ ogun yìí. Kàtáyà lamagaba, ẹ bí orúkọ Jésù. Ìwọ ilẹ̀, ó yá, mì mọ́ ogun yìí, kó o gbógun náà mì. Ogun tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀, ìwọ ogun abínúure àkàtàyà, ní orúkọ Jésù, ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá, mì ogun yìí, bí ogun èmi, bí ogun èmi, bí ogun èmi. Ẹ bí orúkọ Jésù. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Làkàtólìkàbà, ní orúkọ Jésù, ó yá, gbé ogun èmi wọlẹ̀ ní orúkọ Jésù. Ó yá, wọlẹ̀ ní orúkọ Jésù. Ó yá, wọlẹ̀ ní orúkọ Jésù. Ó yá, wọlẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́ orúkọ Jésù. Olúwa, mi dààmú mọ́. Ogun ìjọ ṣẹ́nu ayé mi lónìí. Olúwa mi, mo mi dààmú mọ́. Kí lọ́lọ́run fẹ́ gbà ní ìdààmú èèyàn? Ṣó fagbára kún agbára ẹ̀ ní àbó fi yìí kún? God is sufficient enough already. Ó tó already. He need nothing from us. Not our activities will add to him. Ohun tó fẹ́ ti pin lọ́kàn rẹ̀ yóò ṣe, and nothing can hold him. Hallelujah. Nothing can hold God. Gbogbo ogun tó fẹ́ dójú ti ayé wa sẹ́, gbogbo ogun àfìyàjẹ ayé náà, afáyé ayé ṣẹ̀sín, ìwọ ilẹ̀ mi, ìwọ ilẹ̀, gbé mi. Let ground open and swallow it. Ilẹ̀ kó gbé ogun yẹn mì. Ilẹ̀ kó gbé ogun àìsàn yẹn mì. Ilẹ̀ kó gbé ogun yẹn mì. Gbogbo ogun mọ́ ṣe rere, mọ́ ju bóyá ṣe wà lọ. Ogun lọ yẹn, ogun one parabolating one circle, kéèyàn gbé ìgbẹ́ ẹsẹ̀ kan kó fi méjì gbé sẹ́yìn. A líkàtà yabagaba. Ogun má ro lóore, ogun má rà láàánú, ogun má làṣeyọrí, ogun má rí ohun kankan mú. Ẹ fi orúkọ Jésù. Ìwọ ogun ewọlẹ̀, ìwọ ogun ewọlẹ̀, ìwọ ogun ewọlẹ̀. Ẹni tó ní kó máa tẹ̀síwájú bẹ́ẹ̀, kó tẹ́rí gbé. Àní ẹni tó sọ pé kí ogun yẹn tẹ̀síwájú nínú ayé yín lónìí, mo ní kó tẹ́rí gbé. Àrígiṣẹ́gi ni o, orí ara ẹ̀ ní gbé. Orí ẹni tó bá gbẹ́ kòtò òní ó tì síbẹ̀ fún ara rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Làkàtòlì màkó parúsàtè. Ó yá, ipò orúkọ Jésù. Màtẹ́kẹtẹlẹ́bọ. Ẹni tó ló tì fún ayé yín, ẹni tó tì fún ayé ọmọ, mo ní kó gbé ogun yìí, kọ́nà kó dá ogun padà sí orógun. Ogun àrọ́mọbí yẹn ní orúkọ Jésù, ogun àìríṣẹ́ṣe yẹn, ogun àláṣeyọrí, ní orúkọ Jésù, Olúwa dá ogun padà sórí ológun ní orúkọ Jésù. Ogun má làkójọ ní orúkọ Jésù, ó yá, dá ogun padà sórí ológun. Ọmọ náà lànà gbàdúrà. Ẹ sọ fún Jésù láàárọ̀ yìí: Bàbá, Olúwa Ọlọ́run alààyè, dá ogun padà sórí ológun ní orúkọ Jésù. Bàbá, ọba tó pọ̀ ní pàtàgbára, Olúwa dá ogun padà sórí ológun. Gbogbo ogun tí ayé gbé tí ayé àwọn èèyàn yìí, ètò gbé tí ayé ọmọ wọn, ètò gbé tí lórí iṣẹ́, ètò gbé ní ọ̀nà lórílẹ̀‐èdè yìí, ní orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára, Olúwa dá ogun padà sórí ológun. Àwọn èèyàn yìí kó gba òmìnira, àwọn èèyàn yìí kó gba òmìnira, ayé yìí kó mọ òmìnira, iṣẹ́ yìí kó mọ òmìnira. Ojú ò gbúdọ̀ tì yín, ayé ò gbúdọ̀ yọ̀ yín ní orúkọ Jésù. Ayé ò gbúdọ̀ kẹ́gàn yín ní orúkọ Jésù. Ìyanu ayé yín kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Kó ṣẹlẹ̀, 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 kó ṣẹlẹ̀. Ògo Olúwa kó farahàn, ògo Olúwa kó farahàn. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ orúkọ Jésù. Olúwa dá gbogbo ọfà tá padà, gbogbo ọfà ọ̀tá, every arrows of enemies, Olúwa dá padà. Gbogbo ọ̀rọ̀ ọfà mú ayé ẹni jìyà, Olúwa dá gbogbo ọfà ọ̀tá padà. Ask the Lord to return back to sender every arrows of enemies. Olúwa dá gbogbo ọfà Olúwa dá padà lónìí. Olúwa dá, Olúwa bà iṣẹ́ yẹn jẹ́. Ọfà ọ̀tá, dá padà nú ayé mi. Ọfà ojú oorun, dá padà. Ọfà ojú oorun, dá padà. Olúwa dá padà. Ọfà ojú oorun, Olúwa dá padà. Olúwa dá padà. Ọfà ojú oorun, Olúwa dá padà. Gbàdúrà sẹ́. Olúwa dá padà. Ọfà ojú oorun, dá padà. Ohun tó ń bá ayé ẹni jí, tí ń bá ayé ẹni dìde. Làkóńdà yaba gabagaba lọ súntẹlẹ moko payaba.
Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Ó dán kí ogun àmúbọ́ yẹn wọlẹ̀ o. Ó dán kí ogun àmúbọ́ yẹn wọlẹ̀ o. Ó dán kí ogun àmúbọ́ yẹn wọlẹ̀. Ogun àmúbọ́ yẹn kó wọlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa dá ogun yẹn padà. Olúwa dá ogun àìríṣẹ́ṣe yẹn padà. Àìlákòjọ ohun rere kan ní orúkọ bá ogun tí ń da iṣẹ́ ẹni rú, èyí tí ń mú iṣẹ́ ẹni jìyà láyé. Olúwa dá ogun padà. Bàbá dìde. Màsíkẹtẹlẹboko poyaba. Màsíkẹtẹlẹbokaba. Màsíkẹtẹlẹboko. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run gbé mi pè ṣe kòńgẹ́ olóore mi. Gbé mi ṣe kòńgẹ́ olóore mi. Ọlọ́run mi, tinútinú ni kó ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, tinútinú ni kó ràn mí lọ́wọ́. Gbé mi ṣe kòńgẹ́ olóore mi. Óyá, óyá, óyá. Ọlọ́run mi, tinútinú ni kó ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, tinútinú ni kó ràn mí lọ́wọ́. Óyá, gbé mi ṣe kòńgẹ́ olóore mi. Ní gbogbo ọ̀nà rẹ ni olórí ayé rẹ, olùrànlọ́wọ́ rẹ. Ọlọ́run kó mú yín pàdé láyé. Bàbá Ọlọ́run mi, tinútinú ni kó ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, tinútinú ni kó ràn mí lọ́wọ́. Gbé mi ṣe kòńgẹ́ olóore mi. Óyá, óyá, óyá. Ọlọ́run mi, tinútinú ni kó ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, tinútinú ni kó ràn mí lọ́wọ́. Gbé mi ṣe kòńgẹ́ olóore mi. Ìgbà yẹ mi Olódùmarè, ayé mi dùn bí oyin. Ayé mi dùn bí adùn kó wọnú ayé yín lọ. Káyé mi dùn bí oyin, kó dùn bí oyin lọ. Ayé mi dùn bí oyin, kó dùn bí oyin lọ lórúkọ Jésù. Ayé mi dùn bí oyin lórí ọmọ o, lórí iṣẹ́, káyé mi dùn ní gbogbo ọ̀nà. Ogun àlákàlà yẹn kó ṣẹ́. Ogun ìrankíran lórí ayé rẹ kó ṣẹ́ o. Ogun àlákàlà kó ṣẹ́ ní ọ̀nà rẹ ni. Ogun gbé dìgbàdìgbà káàkiri kó ṣẹ́. Ayé mi dùn bí oyin, bàbá, ayé mi dùn bí oyin lórí ọmọ rẹ, lórí iṣẹ́, káyé mi dùn. Ọlọ́run kò dìde sá. Ayé yín kò dùn bí oyin o, káyé mi. Ọlọ́run kò ràn ayé yín lọ́wọ́. Ọlọ́run kò ránṣẹ́ yín lọ́wọ́ sẹ́. Ọlọ́run kò ránṣẹ́ yín lọ́wọ́ o. Ọlọ́run kò dìde fún ayé yín. Ìrànlọ́wọ́ ńlá kó dìde lórí ọ̀rọ̀ yín gbogbo. Ọ̀rọ̀ yín dùn bí oyin, ká yé mi dùn bí oyin. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run jẹ́ kí n rí àánú rẹ gbà lónìí. Mo gbé kéèyàn gbàdúrà, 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 gbàdúrà. Ẹgbẹ́ ilé ilé tó wá gbà tó yẹ kí wọ́n á ṣàánú rẹ̀. I know it's time, God, time, there's a time for everything in life. Níbi àdúrà, Ọlọ́run náà fẹ́ ká suffer. Why you want to suffer? Níbi àdúrà, kò fẹ́ ká jìyà. He want us to reap the benefit and the joy of it. Ọlọ́run fẹ́ kéèyàn máa dùn àdúrà ni. Adùn àdúrà ni pé kó gbà. Pé kéèyàn gbà nìkan o. The joy of prayer is not when you pray in alone, but when you receive the answer, the joy of it Adùn àdúrà ni pé ní ìgbà tí èsì bá jáde, èsì ibẹ̀ làdúrà bẹ̀, èsì ibẹ̀ ní adùn bẹ̀. Hello, èsì àdúrà ní adùn àdúrà. Míyàn kan gbà, Olúwa, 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 Olúwa kàn ń lúwa tí nǹkan kan ò jáde. Kò sí nǹkan kan o. Ó dá kí àdúrà tẹ gbà, ọba tó lóun ó gbọ́ lórúkọ Jésù, kó gbọ́ lórí ọmọ, kó gbọ́ lórí iṣẹ́ yẹn. Ọba tó lóun ń gbọ́ àdúrà, ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn ní orúkọ Jésù. Lórí eléyìí, Olúwa dáhùn. Lórí eléyìí, Olúwa ṣe fún mi. Lórí ọ̀nà yìí kó là. Lórí eléyìí, fi ìyanu. Ọlọ́run, he will put things together. Á bá ilé sọ̀rọ̀, á bá àti wá á mú nǹkan. And when God is at work, you will know. Tí Ọlọ́run bá wà lẹ́nu iṣẹ́, máa wọn o. A kò mú ilé, á mú abẹ́ ilé sọ, things will just work well. Ẹ bí orúkọ Jésù, òyáyá, àdúrà mi tó gbà, àdúrà mi tó gbà, ìwọ ẹlẹ́kùn rẹ̀ mi ṣì, àdúrà mi tó gbà. Mo gbàdúrà kọ́mọ mi ṣe rere ní bàbá. Mo gbàdúrà kọ́mọ mi láṣeyọrí ni. Mo gbàdúrà pé kémi náà gbà kí n dàgbà, kó dògbó, kó jẹ wọn mọ́ ní. Olúwa, gbàdúrà kí n sàn. Ó yẹ, ó yẹ, ó yẹ, sọ fún Ọlọ́run. Màtékétélé kàtàyàbà làkọ́ńtólì máa kú ṣèkéyàbọ̀. Ẹ sọ fún Jésù, Olúwa Ọlọ́run alààyè, àdúrà mi kò gbà. Ẹ sọ fún Jésù, àdúrà mi gbà lónìí. Ìwọ ilẹ̀kùn rẹ̀ ṣí. Olúwa, dáhùn àdúrà mi. Àmọ́ Ọlọ́run ńlá ló gbàdúrà. Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn. Ọ̀nà là, ọ̀nà là, ọ̀nà là, ọ̀nà là nínú ayé mi bàbá, nínú ayé àwọn èèyàn yìí, ọ̀nà kó là. Olúwa kó gbọ́, Olúwa kó gbọ́, Olúwa kó gbọ́, Olúwa kó gbọ́. Let God answer speedily. Let God reply speedily. Ọ̀nà yẹn kó là, ọ̀nà rẹ̀ yẹn kó là, ọ̀nà yanu yẹn kó là. Ẹ pe orúkọ Jésù. A makunta kata kadoli moko teketeya lotonde de moko toliaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù, àdúrà ẹnìkan rèé, ẹ mọ̀ kó nítumọ̀. Ẹ sọ fún Jésù, Olúwa, jẹ́ ń gbádùn ayé tí mo wá. Even though you are in your, ẹ ti dàgbà díẹ̀, ẹ sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí wọ́n gbádùn. Jóòbù gbádùn ayé rẹ̀ kẹ́yìn ní lárúgbó ọjọ́ ẹ̀, lárúgbó ẹ̀, at his old age, ó gbádùn ayé ẹ̀. Ẹ ká sọ fún Ọlọ́run, Olúwa, mú mi gbádùn ayé mi, mo jẹ́ ń báyà ikú. Ẹnìkan mọ̀ ń bọ̀ wí, I'm just telling you. Olúwa, mú mi gbádùn, jẹ́ fi ọkàn mi balẹ̀. Even though that you are in your old age, ẹ ti dàgbà díẹ̀, mo lè sọjọ́, mo ń wo ọjọ́ kan lójú mi o. Ṣùgbọ́n ẹ wá pé Jésù, Olúwa, mú mi gbádùn ayé yìí. Olúwa, mú mi gbádùn, jẹ́ kí ojú mi náà ríre, jẹ́ kí ojú mi náà ríre. Ẹ pé Jésù, Olúwa lọ́wọ́ àlàyé, jẹ́ kí ojú mi náà ríre. Ẹ pe orúkọ Jésù, Olúwa, jẹ́ ojú mi ríre. Ọlọ́run lánàá, gbàdúrà ní ọdún ìjọ, ojú mi ríre. Àkàsọ̀ tẹ́ fẹ́ gùn ní yìí nínú ọdún yìí tó ní ìtumọ̀ tó ṣe pàtàkì. Ìgbà míì tẹ́ nítumọ̀ títí dé 70, ó ní ìtumọ̀. Màkàbà boko papatakata kàdókò porobakata lèkétékétékétékétékété lógorobo kótókótókótókótó làgàdàgàdàgàdàgà màsúntò tó ti gẹ́bọ̀. Ẹ gbàdúrà sẹ́, Olúwa, jẹ́ kí inú mi dùn. Olúwa, mú ayọ̀ mi kún ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí mi náà rí ìyanu àdúrà. Ẹ má jẹ́ ń jìyà, ẹ má jẹ́ mòṣì ní orúkọ Jésù. Mi gbọ́dọ̀ mòṣì kú o. Ọlọ́run, mi gbọ́dọ̀ mòṣì kú, mi gbọ́dọ̀ jìyà. Ọlọ́run, lórúkọ Jésù, ayé ò gbọ́dọ̀ yọ̀ mí lórí ọ̀rọ̀ ọmọ mi. Ayé ò gbọ́dọ̀ yọ̀ mí. Màmá, ẹ gbàdúrà, ayé ò gbọ́dọ̀ yọ̀ yín o lórí ọ̀rọ̀ ọmọ yẹn o. Ní orúkọ Jésù, ayé ò gbọ́dọ̀ yọ̀ mí. Ẹ fi orúkọ Jésù bí tẹ wà. Ayé ò gbọ́dọ̀ kẹ́gàn mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè, ayé ò gbọ́dọ̀ yọ̀ mí. Ẹ jẹ́ kó ọ̀rọ̀ mi bọ́ sí fún mi. Ẹ jẹ́ kó ọ̀rọ̀ mi bọ́ sí fún mi. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ta ló ti fẹ́ bá sọ ní orúkọ Jésù? Ta lẹ fẹ́ wí ti yín fún? Ẹ bá bẹ́lẹ́dàá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí o. Ayé ò gbọ́dọ̀ yọ̀ mí ní orúkọ Jésù. Ojú ò gbọ́dọ̀ tì mí.
Ayé ò gbọ́dọ̀ béèrè pé ìwọ dà lórí ọ̀rọ̀ ọmọ mi, lórí iṣẹ́ mi, bàbá, ní orúkọ Jésù. Má jà yóò béèrè, má fún ayé sọ ọ̀rọ̀, má fún ọ̀tá sọ. Ẹ pe orúkọ Jésù, má fún ayé sọ. Ọmọláńlá ló gbàdúrà, sọ fún Jésù pé kí Ọlọ́run má fún ọ̀tá sọ lórí ayé wa, lórí ayé ọmọ. Olúwa Ọlọ́run alààyè, má fún ọ̀tá sọ lórí ọ̀rọ̀ mi, má fún ogun olè sọ ní orúkọ Jésù. Kò gbúdọ̀ borí, kò gbúdọ̀ borí, kò gbúdọ̀ borí, kò gbúdọ̀ borí, kò gbúdọ̀ borí. Ẹ gbàdúrà, kò gbúdọ̀ borí. Má fún ọ̀tá sọ ọ̀rọ̀ orí ọ̀rọ̀ mi, má fún ọ̀tá sọ ní orúkọ Jésù. Fún mi lẹ́nu ọ̀rọ̀, bàbá. Ẹjọ́ gbàgbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Máa ṣe oore ọ̀fẹ́ nísìnyí. The Bible told us in James chapter 4 verse 40. Only now, when the sun set, when the sun was setting, all that had any sick with diverse disease, brought them unto him, and he lay his hand on every one of them and healed. Wọ́n gbogbo wọn ló wá, ṣùgbọ́n wọ́n gba ìwòsàn. Gbogbo gbọ́wọ́lé gbogbo wọn, wọ́n gbé wọn, gbogbo wọn gba ìwòsàn, wọ́n sì rí ìyanu. Èmi ò mọ tẹ́ bá wá ní àṣálẹ́ ní àárọ̀ yìí. Èmi ò mọ ohun tí wọ́n nígbà tó di àṣálẹ́, wọ́n ní wọ́n gbé oríṣiríṣi àwọn èèyàn wá, ṣùgbọ́n with a various disease, ṣùgbọ́n wọ́n rí ìyanu, wọ́n rí ìyanu. Èmi ò mọ ohun tó ń ṣẹlẹ̀. Ohun tó tèmi fẹ́ ó yàtọ̀ sẹ́yìn tẹ́yìn fẹ́. Ó ní mo fẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé mi ó yàtọ̀ sí ohun tí fẹ́ kó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ó ní moreover, demon came out of many people, shouting, "You are the Son of God," and rebuked them that could not allow them to speak, because they knew he was the Messiah. Wọ́n mọ̀ agbára Ọlọ́run ò agbára Jésù yẹn pa. Jésù ti lọ sọ́run, agbára ẹ ti dínkù, kò sí yàtọ̀ ńbẹ̀ àtìgbà tó wà láyé àti sísìnyí. Ó wà bá ṣe wà báyìí ní ẹ á sọ fún Ọlọ́run, Ọlọ́run tí mo wá, tí mo gbà ládùúgbà láàárọ̀ èrè yìí, ìwọ tó jẹ́ kí àwọn tí ṣáájú fi ayọ̀ lọ, mú èmi náà fi ayọ̀ lọ́nà àdúrà yìí. Olúwa, ìwọ tó fi jẹ́ kí àwọn tí ṣáájú kan fi ayọ̀ lọlé, jẹ́ kí èmi náà nínú àdúrà tàárọ̀ yìí tàbí ní alẹ́ yìí, Olúwa, jẹ́ kí n fi ayọ̀ lọ. Ẹ jẹ́ kí n ní ayọ̀ lórí ọmọ yẹn. Ẹ jẹ́ kí n ní ayọ̀ lórí iṣẹ́ yẹn. Ẹ jẹ́ kí n ní ayọ̀ lórí ìdáwọ́lé mi yẹn. Ẹ jẹ́ kí n rí ayọ̀ lórí ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, let me experience that joy. Ayọ̀ mi, ẹ jókòó. Ayọ̀ mi, ẹ jókòó. Ayọ̀ mi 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 jókòó. Olúwa, ṣeun tuntun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa. Ṣohun tuntun láyé mi, Jésù. Ṣohun tuntun láyé mi, Jésù. Ṣohun tuntun láyé mi, Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́ ọ. Óyá óyá, ṣohun tuntun láyé mi, Jésù. Bàbá mi máa ṣohun tuntun láyé mi, Jésù. Ẹlẹ́dàá mi, ṣohun tuntun láyé mi, Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́ ọ. Ohun tuntun láyé mi, Jésù. Ohun tuntun láyé mi, Jésù. Lórí ọmọ o, ohun tuntun láyé mi, Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́. Kó gbàdúrà sẹ́. Ohun tuntun láyé mi, Jésù. Bàbá, ohun tuntun láyé mi, Jésù. Ẹlẹ́dàá mi, ohun tuntun láyé mi, Jésù. Bàbá, gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́ ọ. Ò Ní jábọ́ lórí kẹ̀kẹ́. Lórúkọ Jésù, kẹ̀kẹ́ rẹ ò ní dànù. Lórúkọ Jésù, ogun accident ṣẹ́nu ayé yín lónìí. Ààbò Jésù dájú. Oore ọ̀fẹ́ kó ṣẹlẹ̀. Ó yẹ bèrè ohun tẹ́ fẹ́ kó jẹ́ ohun tuntun níwájú yín, níwájú Olúwa lónìí. Wọ́n ní wọ́n gbogbo wọn ló wá, wọ́n sì fi ayọ̀ lọ. Olúwa, ṣe ohun tuntun inú ayé mi. Olúwa, ṣe ohun tuntun inú ayé mi. Olúwa, ṣe ohun tuntun lórí iṣẹ́ mi. Olúwa, ṣe ohun tuntun inú ayé ọmọ mi. Olúwa, ṣe ohun tuntun inú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe ohun tuntun inú ayé mi. Mo fẹ́ kó fún mi níṣẹ́ ni o. Mo fẹ́ kó fún mi lọ́mọ ni. Mo fẹ́ kó fún mi lọ́kọ ni. Mo fẹ́ kó fún mi ní mi mọ́ tẹ́ ń gbàdúrà fún. Ọlọ́run gbọ́ bí àwọn èèyàn ṣe ń sọ o. Olúwa, dáhùn kó fi ọlá rẹ̀ hàn bẹ́ẹ̀. Bó ṣe tó ní orúkọ Jésù, fi hàn lórí àwọn èèyàn yìí. Bó ṣe tó, bàbá, sọ di mímọ̀ fún àwọn èèyàn yìí. Ohun tó ń béèrè jó rí bẹ́ẹ̀. Ohun tó ń sọ ìkólúwa kó ṣe. Ọwọ́ yín kó tẹ̀rẹ̀ yẹn. Lórúkọ Jésù, ọwọ́ yín kó tẹ̀rẹ̀ yẹn. Lórúkọ Jésù, ọ̀run kó bẹ̀ yín wò. Lórí ẹ̀bẹ̀ yẹn, ọ̀run kó bẹ̀ ayé yín wò. Lórí ẹ̀bẹ̀ yẹn, ọ̀run kó gbọ́. Ọ̀run kó gbà. Lórúkọ Jésù, ilẹ̀kùn kó ṣí. Ẹ ti béèrè, ẹ rí gbà. Ẹ ti sọ níwájú Olúwa, kólúwa kó mú lé yín lọ́wọ́. Ọba tí ń dá sí ọ̀rọ̀ ayé ẹni tó sì lè yanjú ẹ̀, kó dá sí látò lọ. Ìwo ogun tó ló ti o. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe ní kọ́ ló tọ́lọ́run kó tẹrí ẹ bá. Ẹ lọ rí àánú ìgbà. Ẹ lọ rí ìrànlọ́wọ́ ìgbà. Olúwa kó dójú ti ọ̀tá. Ọ̀tá lé yín, ọ̀tá lé bàbá, ọ̀tá lé ìyá. Ọ̀run kó mú ogun ayé yín so. Gbogbo tẹ́ gbé wọnú àdúrà yìí lónìí, tẹ́ sọ níwájú Olúwa, Olúwa kó yanjú ẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Ọwọ́ agbára kó fara. Ọwọ́ agbára kó fara. Ọwọ́ agbára kó fara. Ọwọ́ ògo kó fara. Ọwọ́ ẹwọ Olúwa kó fara. Olúwa bú jáde. Kẹ́ ẹ rí ọlá Jésù. Kẹ́ ẹ rí ìyanu Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ògo Olúwa kó fa àánú ayé yín o. Ọlá Olúwa kó dàpọ̀ mọ́ ayé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní ọ̀la. And tomorrow is the last Friday of the month. And also, for those that you, if you live in Nigeria, and you are on this prayer line and you are not part of the group that's in Nigeria, just let me know. If anyone that is in and tó bá wà Nigeria, tó ń gbé Nigeria me, and that you can text me your number. And there's a group that I want you to put you there. So just let me know if you are in Nigeria and you know that you are not part of the group that or you never receive any text message or part of the Nigerian group. And also, I've mentioned for those, and I told us I want this a new year, and I want to return to what we have ahead before, and that's the main assignment of God for this ministry itself. And that ministry is to go all over. Okay, so there's a agenda before which I have mentioned, and just let me know for those group we need to meet again. Those group, maybe those that in charge of those group need to be communicating with each other. Need to communicate with each other. So, and whether those in America, those anywhere, so just let me know. And èèyàn lè sọ pé torí corona kí ẹ má ṣe tó Ọlọ́run ò mọ corona, ohun tó fẹ́ ni tó fẹ́. Hallelujah. So for those that have in that group, just let me know. Text me your number. And for those in London, I think France, and I think in Ireland or something like that. And for those in America too, and for those in America here, so just for those group, just let me know. I think this year is a year that we just have to fulfill the God's assignment, no matter what it is. Iṣẹ́ Olúwa kò nǹkan kan ò gbọdọ̀ dá dúró.
Hallelujah. So for those group, we just have to see, we need to work things together and I just leave the rest for the Lord. Èmi mọ̀ pé ẹni tó rán níṣẹ́ òun ló máa ṣe àmì, and which I know that is the main, I've been thinking about all this. Again, I think the assignment of him, Facebook dá gbogbo ẹ̀ dá, I don't have no problem. The church dá, but you just have to fulfill the assignment of God for your life. So when you do the right thing, you get the right result. Hallelujah. And I know that ìyanu á tẹ̀lé, I know there always going to be a miracle. Hallelujah. So let's put in mind. So for those that are in that group, you can chat, and those that I want to control that group, let's begin to chat each other and begin to see what we can do this year, and we put things together. And for those in America too, I think whether you're in one state, if you, I told you, like if you are two or three, but you ask not one, not one person, no, but at least two, three, it's okay. Let's start with something and let's leave the rest for God. At least not one person there, not question, but maybe two. So whether you were talking about it, I mean in America. So but let's leave the rest for God. Ọlọ́run mọṣẹ́. So, but we need to take that step of faith. Wọ́n pé ìyanu á ṣẹlẹ̀ nínú ayé wa, àdúrà wa gbà, àdúrà wa gbà, ògo Olúwa yóò bú jáde. Ilé tẹ́ sọ léni o, kó di mímọ̀ ni o. Tí èèyàn bá gbàdúrà tó bá rí èsì àdúrà, inú á dùn. Ah! Ọkàn á balẹ̀. Tádúrà bá gbà, ó máa ń múnú èèyàn dùn. Inú èèyàn á dùn. Ah! Á dà pé èèyàn ní relief ní ọkàn. Ìgbàgbọ́ yẹn àti wá sọjí pé Ọlọ́run lágbára. Àdúrà yín kò ti gbà. Ohun tẹ́ ẹ sọ yẹn kó wá rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe wí gẹ́lẹ́ lórúkọ Jésù, ọ̀run kó gbé lé yín lọ́wọ́. Ajínigbé ò ní jí gbé. Bẹ́ẹ̀ ṣe wí gẹ́lẹ́ kó di mímọ̀ fún ayé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kẹ́ ẹ padà pẹ̀lú ẹ̀rí. Pípadà bọ̀ yín, ẹ̀rí ni kó jẹ́. Your coming back shall be for testimony. Ìjáde yín lónìí kó kẹ́ ẹ jáde sọ́wọ́ ire. Ẹ ní jáde sọ́wọ́ ikú. Ẹ ní jáde sọ́wọ́ àrùn. Ààbò dájú. Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. God bless you. Thank you for being here. See you in the morning. Bye bye.